Òrúkú tindítindí, òrúkú tindìtindì. Ẹ kí ni a máa ń fọwọ́ òsì gbé tí ọwọ́ ọ̀tún ò gbọ́dọ̀ gbé láéláyé? Ẹni tó bá gbà á, ẹ kọ sínú abala ìrántí yẹn, comment section. Ẹni yẹn máa ní kó drop answer ẹ̀, mo dẹ̀ máa send owó sẹ́ni yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review lónìí. Eléyìí tí mo mú wá fún yín, Àpótí Wúrà Dòmímímídò. Ǹjẹ́ ẹ̀yin ti wò mí mọ̀ bí mo gba àmì yẹn, ẹ má bínú. Ǹjẹ́ ẹ ti wo Àpótí Wúrà, ẹ̀yin tèmi? Tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ sí orí Yorùbá Plus. Níbẹ̀ báyìí lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ṣé eré tó yẹ kẹ́ ẹ wò ní? Bẹ́ẹ̀ ni, eré àgbéléwò tó make sense ni. Ẹ ní waste data yín láti wò, torí pé mo tiẹ̀ like àwọn vibe tí wọ́n fi sí kí n tó wá débẹ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, eré àgbéléwò yìí ó ní apá kejì. Ẹ̀yin ẹ̀ mọ̀ nǹkan, ẹ̀ mọ̀ alárìnká of YouTube yín wà. Ẹ̀yin ẹ ṣáà kọ apá kejì síbẹ̀, part two, sí abala ìrántí yẹn, comment section. Èmi á ṣe kí ni, èmi máa ta yín lólobó tí wọ́n bá ti upload part two wípé wọ́n ti ń ṣàfihàn Àpótí Wúrà apá kejì. Ẹ tètè lọ wò, èmi máa kọ́ sí fún yín ní tẹ́ bá ti comment ní abẹ́ comment section yẹn, abala ìrántí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ ká jẹ́ àjọṣe pápápá kí a máa gbàsìkò ara wa. Àwọn tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí, àwọn ni Juliet Jatto, Bímbọ́ Thomas, Kọ́lá Ajéyẹmí, Jamiu Azeez, Paragon náà wà ńbẹ̀, àwọn daddy wa nìyẹn. Yínká Quadri náà wà ńbẹ̀, àwọn daddy wa. Àwọn àgbà òṣèré ni wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Bí mo dẹ̀ ṣe ń wo eré àgbéléwò yìí, Abẹ́òkúta ni wọ́n ti ṣe. Bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ̀ pé ọmọ Abẹ́òkúta ni mí, àbẹ́ ẹ̀ mọ̀? Fẹ́yìn tẹ́ bá mọ̀, ọmọ Ògùn ni mí, ọmọ Olúmọ òun ni mí. Ẹ̀yin tèmi, yẹn kọ́ là bá wá. Tó bá dọjọ́ mi, àjà yín sí yẹn. Àpótí Wúrà dá lórí eré àgbéléwò tó jẹ́ wípé ìyá àgbà kan wà tó fi nǹkan lẹ̀ fún àwọn ọmọ ẹ̀. Kíní ìwà dá rògbòdìyàn lẹ̀, torí wípé ìyá sọ wípé ó dìgbà tóun bá kú, àbí ẹni tí òun bá fẹ́ kó ní kó gba àpótí wúrà yìí, òun ló máa gbà á. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, Paragon jẹ́ ìkan nínú ọmọ ìyá yẹn, bàbá wa Paragon, torí ẹni mi ò gbà láti pè wọ́n Paragon. Àwọn jẹ́nu ọmọ ìyá yẹn. Ṣé wàá rí Juliet Jatto àti Bímbọ́ Thomas, àwọn jẹ́ ọmọ ọmọ sí ìyá yẹn. Yínká Quadri jẹ́ àbúrò ìyá yẹn. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n wá àpótí yìí nígbà tí ìyá kú, torí wọn mọ̀ pé àpótí wà ńbẹ̀. Àmọ́ àbúrò ìyá wọn ló padà mọ̀ wípé àpótí kan wà nílé o, tó jẹ́ wípé ohun mèremère ló wà ńbẹ̀. Ṣé wọ́n á rí gbà bí wọ́n rí gbà? Ìyẹn dẹ̀ wà dẹ̀ jẹ́ wípé ẹ máa lọ wò ó fún ẹ̀yin tí ẹ bá tí wò ó. Àmọ́ fáwa tá a bá ti wò ó, ta ni òṣèré tẹ́yin fẹ́ràn jù nínú eré àgbéléwò yìí? Ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí yẹn, comment section. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ rí o. Àmọ́ ẹni tó bá kọ́ this time around, ẹ̀yin ẹ má worry, máa ṣe kí ni, màá ní kẹ́ send answer. At least that one tí máa send àfi ẹni àfìrà data. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, ṣé ẹ wá rí Bímbọ́ Thomas, Kọ́lá Ajéyẹmí ni boyfriend ẹni tó gbé lórí yìí. Tẹ́ bá ń gbọ́ kíkú má má pa àwọn tó gbé mi sórí bíi gèlè. Owó tí ó fẹ́ bá boyfriend ẹ̀ ìyá yìí, ₦20 million. Ǹjẹ́ owó yẹn máa padà bí? Ǹjẹ́ owó yẹn ò ní ṣe kínní? Bẹ́ẹ̀mi ṣe ń ro eré àgbéléwò yìí ò, mò ń wò wípé tí Kọ́lá Ajéyẹmí yẹn, boyfriend Bímbọ́ Thomas, tó bá gba owó yẹn, ẹ má bínú pé mi ò rántí, mi ò sọ orúkọ wọn, mi ò rántí orúkọ wọn, tó bá gba owó yẹn, ṣóyè yín, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó dà pé ó fẹ́ gbà ni. Tó bá dẹ̀ ti gbà, ó dà pé Bímbọ́ Thomas ló máa padà rí owó yẹn, àbí báwo? Ẹ mọ̀ wípé Paragon ti ń fẹ́, ó ti ń ṣe rádaràda nílùú, tó jẹ́ wípé wọ́n ti yìnbọn fún àbúrò bàbá wọn ìyẹn Paragon, torí obìnrin làwọn ń fowó gbé ní tiwọn. Ṣé ẹ mọ̀ wípé, ṣé mi mọ̀ bí kinní yẹn ṣe máa padà bọ́ sí Bímbọ́ Thomas lọ́wọ́? Èmi ń lérò pé ọwọ́ Bímbọ́ Thomas tàbí ọwọ́ ọmọ Àjọkẹ́ yìí, torí Àjọkẹ́ wà pẹ̀lú ìyá àgbà. Ó lè jẹ́ ìyá àgbà nífẹ̀ẹ́ ó yẹ yín. Ẹ̀yin tèmi, èmi ń rò bẹ́ẹ̀ wípé ó lè jẹ́ ọwọ́ Àjọkẹ́ àbí Bímbọ́ Thomas ní kinní yẹn máa padà gbẹ̀yìn sí. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí mi mọ nǹkan tẹ́ rò nínú abala ìrántí yẹn, comment section. Ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ gùn. Nǹkan tí mo kọ́ nù eré àgbéléwò yìí, ìyẹn dìgbà tí apá kejì bá jáde kí n tó lè sọ pé nǹkan tí mo kọ́ lélẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ n rate wọn before I go. Mo fún wọn ní 9/10 because ó make sense, wọ́n gbìyànjú. Mo dẹ̀ like àwọn olówó gẹ̀mọ́ náà wà ńbẹ̀, bóun náà ṣe fi àtàtà sí i, ó jẹ́ kó ṣe kí ni, ó jẹ́ kó dùn. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, màá ní wípé Ibi tẹ́yìn tí ń rówó ra data kò ní tán níbẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí òun ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ó dàbọ̀.